Nọ́mbà yìí: 09050004816, 09050004816. Sọ ìlera dọ̀rọ̀ nípasẹ̀ Health Concern Global Consult.
Ọlọ́run alágbára ti gbé bí ṣe rẹ̀ dé o pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀. Ìyípadà pẹ̀lú agbára àsọdọ̀tun tó yí ìgbésí ayé Jóòbù àti Jábèsì padà sí rere nínú ìwé mímọ́ torúkọ wọn fi di ìlú mọ̀ká ní àkórí ìsọjí ọlọ́jọ́ 3 òpin ọdún 29, 30, 31st tọ́lọ̀ ń paláṣẹ fún bàbá wa nínú Olúwa Reverend P.F. Ọwá ti ìjọ Christ Rubber Miracle Church, number 7 Reverend P.F. Ọwá Crescent, Adéyẹmọ Layout, lẹ́yìn St. Louis College, Mọ̀lẹ́tẹ́ nìbàdàn. 29, aago 5 rọ̀lẹ́ sáago 7 lójú àdúrà ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ ní gbọ̀ngàn sọ̀dí ńlá wa. Bọ́bọ́ wa di lọ́ndì 30, aago 5 rọ̀lẹ́ sáago 7. Bọ́bọ́ wa di ní alẹ́ crossover night, èyí alẹ́ òní 31st tó wọnú ọdún tuntun pẹ̀lú ìyípadà ọ̀tun. Àdúrà yóò bẹ̀rẹ̀ látago 10 alẹ́ di òwúrọ̀ ọjọ́ kejì. Ẹ̀hẹ́n, gbogbo èèyàn tó wá nígbàgbọ́ nínú tó fi orúkọ Jésù láti wá gbari òpin ọdún ìyípadà pẹ̀lú ìsọdọ̀tun tá a fi lu ọdún 2021 já làkòrí ìsọjí ọlọ́jọ́ 3 yìí. Má gbàgbé 29, 30, 31st. Ọlọ́run Reverend P.F. Ọwá ló ní kí n sọ fún ọ wípé ìyípadà ti dé báyìí rẹ lórúkọ Jésù, Jésù.
Ẹ̀fọ́ fún ẹ̀fọ́ ní òtútù ìbàtà ríro kí wọ́n kọ́ wípé wọ́n tà. Kára ó lè ti dé o. Àgbáwọlé tó ti sẹ́yìn àtọwọlé ń tè kàn. Koríko tẹ́lẹ̀ bá ti tè òtún gbérí mọ́. Ìdè kára ó lè lúkúlùkù funfun pè é kò sára kan mára yá gágá. Àjàká kò tí sọkọ fún ẹ̀fọ́ ní òtútù ìbàtà ríro lágọ̀ọ́ ara. Kàṣàkàṣà knockout. Agbára ju agbára lọ. Ìdè kára ó lè jagunlabi òrùlé ní jàjà kan ara tó ketílẹ̀. Ẹgbẹ́ ìdúrà kẹ́ẹ̀ka. Ìyó Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká gbòòrò òyìnbó ló ṣe é. Bára rẹ̀ ò bá yá lẹ́yìn ọjọ́ 3. Má ṣàfihàn o, kàn sí dókítà rẹ̀. Bó ṣe ń lọ. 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 Bó ṣe ń lọ Nàìjíríà o. Ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn-ún. Bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Àjíbọ́lá Akínyẹ̀fà nìkànnì Lágẹ̀lú 96.7, òkè gàdùkẹ́ ní funfun bala fẹ́lẹ̀ lẹ́nu Ìbàdàn. Níwájú mi láàárọ̀ yìí, akọ̀wé tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí ń dúró tán ti gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá, wọ́n ti wà pẹ̀lú wa nílé agbára. Ẹ káàárọ̀ sà láàárọ̀ yìí.
Ẹ káàárọ̀ atọ́kùn ètò, ẹ sì kú lé nínú gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀kú gbogbo ọjọ́ ṣe rí o.
Yes, ẹ jẹ́ kí a ti ọ̀pá bọ̀lù kí a mọ̀ tí ń bẹ́ẹ̀ ní àárọ̀ tèmi, kí gbogbo wa lè mọ bó ṣe ń lọ nínú ìjọba. Ẹ jẹ́ kí a ti bí yìí mú torí wípé màmá náà fẹ́ gba ibẹ̀ yẹn yọ ni láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ LAUTECH ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Akínyìn, kú iṣẹ́ takuntakun. Ní ṣókí, ǹjẹ́ ẹ lè sọ fún wa àwọn ìlú tàbí àwọn agbègbè tí ẹ fẹ́ dá àwọn campus tó jẹ́ pé àwọn ibi tí àwọn ọmọ yóò ti máa kẹ́kọ̀ọ́, ká má fèbó, ibi tí ẹ fẹ́ dá sí nípínlẹ̀ Ọ̀yọ́, torí ọ̀rọ̀ tí ń jà rìnrìn nígboro, ká kúkú sí ojú ẹ̀ ká mọ̀ bí tẹ́ ń lọ gẹ́gẹ́ bí ìjọba?
Ẹ ṣe gan lẹ́ẹ̀kan sí lórí bí èyí tẹ̀ bẹ̀rẹ̀, ó dàbí ẹni pé nǹkan báyìí òyìnbó lóyìnbó ń pè ní jumping the gun, wọ́n pé a fẹ́ sáré kọjá bus stop ní ìbéèrè ó wà lójú ọ̀nà, ṣùgbọ́n nǹkan kan kú tó wọ́n ti gígbá rẹ̀ lókè eléyìí tó wà lókè lókè ẹ̀ ní àkókò gbé náà sọ wọn igi kan wà lórí ara wọn.
Àmọ̀ páwọn aṣòfin ṣiṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n àwọn àmọ̀ pọ̀ lọ yín ni kíní òun padà bọ̀, gbogbo tí wọ́n ṣe wọ́n bá yín tó òfin ti palẹ̀ mọ́ ni. Ìpalẹ̀ mọ́ ni.
Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kí àwọn aṣòfin kọ́kọ́ gbé òfin jáde. Ọmọ pé òfin kan ló dá gbogbo iléèwé tí a ní ní orílẹ̀-èdè àgbáyé pátá, ó gbọ́dọ̀ ní òfin tó máa gbé kalẹ̀. Sòfin tó máa gbé kalẹ̀ yẹn wá sọ láàṣọ nǹkan tí iléèwé yẹn lè ṣe àti nǹkan tó máa ṣe.
So òfin tó gbé LAUTECH kalẹ̀ tẹ́lẹ̀, ó sọ pé Ọ̀ṣun àti Ọ̀yọ́ State wọ́n jọ ní. Nígbà tí àjọba pín ìyá nísìnyí, tí Ọ̀ṣun ti dá dúró tiẹ̀, tí Ọ̀yọ́ tiẹ̀ tí náà ti wà ní tiẹ̀, so òfin ní àti wá jáde, àwọn ajẹ́ òfin 2020 tá a sọ pé láti ọdún 2020 lọ́wọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló ní ilé iṣẹ́ ilé ẹ̀kọ́ LAUTECH. So láti ìgbà yẹn lọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wa tí wọ́n á gbé àwọn nǹkan tó kù, wọ́n á máa gbé jáde ní sísẹ̀ntẹ̀lé lórí pé ok, wọ́n ti wà ní òfin gbogbo kọjá multi campus tí wọ́n sọ pé wọ́n á dá àwọn ẹ̀ka ilé ẹ̀kọ́ yẹn lẹ́ káàkiri àwọn ẹlẹ́kùnjẹkùn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ti wà ní òfin tí àwọn ilé Ṣiṣẹ́ lórí lọ́wọ́ lọ́wọ́ báyìí nísìn.
tí wọ́n ṣiṣẹ́ ní lórí lọ́wọ́.
So àkọ́kọ́ nìyẹn. So tí òfin yẹn bá jáde, ẹ mọ̀ pé ọ̀rọ̀ òfin tí wọ́n bá kọ láti ọ̀dọ̀ ilé ìjọba bí executive, òfin tí wọ́n bá kọ lọ sí àwọn ilé ọ̀dọ̀ àwọn amòfin, àwọn tí wọ́n yẹ pé wọ́n wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, tí ìjọba bá kọ láti níbi kàtà ìjọba tiẹ̀, ó dàbí pé ẹ fi nǹkan kan ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sọ́dọ̀ alágbẹ̀dẹ ni.
Kí wọ́n tó lọ.
Alágbẹ̀dẹ àtọ̀rọ̀ kò sí bí ẹ ṣe fẹ́ kọ́ tó ṣe fẹ́ da tó yẹ pé bí ẹ ṣe wọlé náà ló ṣe máa jáde. So àti nǹkan tí a ní láti dúró de kí àwọn alágbẹ̀dẹ Àfẹ́sìn kan rọ́ tán.
kí wọ́n rọ́ tán. Ẹ̀mí àbáwá rọ́ tán, oko òwò lẹ́fẹ̀ẹ́ fi ro, ibo lẹ́fẹ̀ẹ́ roko sí? Torí ọ̀dọ̀ yín ni kò wà bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ ló ẹ̀yin lẹ́mọ̀.
Ọ̀dọ̀ ìjọba ní
A sì mọ̀ pé ẹ ti mọ̀ pé Ẹ̀yin ẹ má wọrí, ẹ má wọrí sẹ́ àní campus ń bọ̀ lọ́dọ̀ yín.
ọ̀dọ̀ ìjọba ní. Ní oríṣiríṣi àwọn ètò tó máa ń tẹ̀lé, àwọn ètò tó máa ń tẹ̀lé ni pé òkè ibi tí a fẹ́ dá àwọn ẹ̀ka ilé iṣẹ́ ilé ìwé wọ̀nyí, ilé ìwé LAUTECH sí o, àwọn kankan wo ló wà ń bẹ̀? Àṣà ni sọ pé a fẹ́ dá school ẹni sí, kó má sí ibi táwọn ọmọ ilé ìwé àti jókòó, kó má sí ilé tó yẹ pé wọ́n lè gbé ládùúgbò bẹ̀, kó má sí ibi tó yẹ pé àwọn olùkọ́ náà wọ́n lè gbé, kó má sí gbogbo àwọn nǹkan tí wọ́n Infrastructure.
Amáyédẹrùn.
So àwọn ìgbé ní infrastructure yẹn, àwọn nǹkan amáyédẹrùn yẹn tí ó yẹ pé amáyédẹrùn fún olùkọ́ àtọmọléèwé àti àwọn alákòóso tó wà ń bẹ̀, àwọn ibo ni wọ́n wà, àdúgbò wo ni wọ́n wà, àti pé kí ni ó dáa ká gbé sí àdúgbò kan yàtọ̀ fún àdúgbò sọ. Ìpàdé sì máa wà ní ṣísẹ̀ntẹ̀lé lórí àwọn nǹkan tí wọ́n sọ yìí. So wọ́n sọ pé gómìnà kan tẹ́lẹ̀, wọ́n yà pé gómìnà Akálà, pé nígbà tí wọ́n campaign ní 2011 kan yẹn, pé wọ́n ti sọ, wọ́n sọ káàkiri pé àwọn agbé kan sí Sẹ́yìn, àwọn agbé kan sí ìlú, àwọn agbé kan sí Ṣàkẹ́, wọ́n sọ káàkiri bẹ́ẹ̀. Ṣùgbọ́n ilé tí gómìnà Ṣèyí Mákindé máa ṣe yìí, ṣísẹ̀ntẹ̀lé àkọ́kọ́ yẹn.
Omi tuntun.
Omi tuntun fún èkejì. Ẹ̀kẹta ni pé ìgbìmọ̀ tí wọ́n fún ìjọba nímọ̀ràn lórí pàtó ibi tó yẹ àti ibi tó yẹ, ìgbìmọ̀ yẹn wọ́n jókòó, á rẹ̀ sí àlàyé. Mi ò ní sọ fún yín bóyá ìgbìmọ̀ yẹn ti ń jókòó nísìnyí, ṣùgbọ́n
Ara tí mo sọ, ara tí mo sọ.
Ṣùgbọ́n kẹ ní kẹ sáà ní pé kẹ mọ̀ pé ìgbìmọ̀ kan á fún ìjọba nímọ̀ràn lórí àwọn àyẹ̀wò tó kún lórí gbogbo àwọn àdúgbò ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tó bá yẹ kó wà ní Ọ̀yọ́ ni o, Ìṣẹ́yìn ni o, Ṣakí ni o, Èrúwà ni o, ibìkan ibòmíì tó ní o, gbogbo bẹ́ẹ̀ gbogbo ẹ̀ wọ́n á kó papọ̀ tó wípé LAUTECH ó ti di ti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, kì í ṣe Ọ̀ṣun nìkan. Nígbà tó yẹ pé àwọn àtọ̀sùn wọn ní Ọ̀ṣun gba College of Medicine
sọ́dọ̀ tí
wọ́n gbà sọ́dọ̀ wọ́n sì gbọ́ pé àwa nìkan ní Ọ̀yọ́ sì nìkan ló ní. So College of Medicine yẹn, ó ń padà bọ̀ sí, ó ti padà.
Ó níbi ẹ̀ tó fẹ́ jù sí.
Ó ti padà sómi.
Bẹ́ẹ̀
Ó ti padà sómi Ọ̀ṣun báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So àwọn nǹkan míì ní wọ́n máa jẹ́ Ṣùgbọ́n ṣé ibi tí àwọn ọmọ ti campus nìkan kọ́ ni ọ̀rọ̀ tó wà lórí LAUTECH.
àwọn faculty kọ̀ọ̀kan kan ẹgbẹ́ àwọn ẹ̀ máa ń di jáde.
Ọ̀rọ̀ míì tó wá ń jẹyọ lórí ó ń kún ẹ̀rẹ̀ ó wà lórí nǹkan tó ní ilé ìgbìmọ̀ aṣòfin, nǹkan tó jẹyọ ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ọjọ́ Àlàmísì náà, tí amòfin kan sọ pé kò dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ di pé ká pín ẹ̀ka LAUTECH káàkiri.
Àti gbọ́ yẹn sẹ́yìn.
Kan ó wà lára nǹkan tí àwọn kan sọ ní ìlú Ògbómọ̀ṣọ́ báyìí ní tẹ̀gbẹ́ inú àwọn ọdún pé wọ́n gba LAUTECH lọ́wọ́ Ọ̀ṣun, ṣùgbọ́n ẹgbẹ́ sọ wá fẹ́ pín káàkiri ẹ̀ nínú àwọn odò sí. Ṣé ní àwọn tó ń sọ bẹ́ẹ̀, òye wọn tó ni òun Kò yé wọn tó ní nígbà tó wọ́n dárúkọ yunifásitì lóde òyìnbó tí wọ́n ti mú wá, ó sọ pé universal, pé nǹkan tó kárí ayé.
Tí ì ṣe
Tí ì ṣe ìwé ọmọ aráàlú kan ní yunifásitì jẹ́ nǹkan tó kárí ayé. So wọ́n rò pé àwọn ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ á ní ẹ̀ka káàkiri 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 níbi tó lè mú ìwúlò bá àwọn aráàlú. Yunifásitì bí wọ́n ṣe dálẹ̀, òun ní lídìí ìlú, kì í ṣe ìlú wọn lídìí. Àwọn ọmọ náà dáa jù torí pé wọ́n lè ṣe àwọn ìwádìí nípa àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Lẹ́yìn tí wọ́n ṣe
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa gbé kalẹ̀. So nígbògbò inú University of Ibadan tá à ń sọ pé
Ojú kan ló ń wà, ó sì ń ṣe dáadáa, símẹ́ǹtì sì gbọ́lẹ̀ rárá bẹ́ẹ̀.
kì í ṣe kì í Kì í ṣe ojú kan péré University Ìbàdàn wà. Eléyìí tó wà ní Agbowó ó wà ní, eléyìí tó wà ní UCH, campus ní UCH. Àwọn ìṣẹ́ tó ní Ìbàdàn àwọn department tó wà káàkiri káàkiri. Campus wọn kàn pé wọ́n ní department bí school nǹkan kan kéékèèké kéékèèké wọ́n wà káàkiri. So nǹkan tí wọ́n ṣe ń dá yunifásitì lẹ́yìn yẹn káàkiri lágbàáyé pẹ̀tọ̀ ilé ìmọ̀ àwọn bí inú rẹ̀ nìyí o. Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ ìjọ wípé àwọn ìyá ti lè ṣe ó kéde bá fẹ́ ṣe nǹkan nípa ètò ọ̀gbìn tẹ́ ẹ sì nílẹ̀ yanturu níbì kan tó pọ̀, tẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ yín ló máa ń kẹ́kọ̀ọ́ nípa ètò ọ̀gbìn, wọ́n nílẹ̀ ní bí wọ́n máa fi ṣe research wọn lọ, wádìí wọn lọ rẹpẹtẹ. Ẹ ṣé ẹ̀rí lè kó sílẹ̀ tẹ́ bá fẹ́ ṣe nǹkan nípa ètò òfin pé ẹ ti ẹ̀fẹ́ dá school fún ọ lẹ̀, school tó yẹ kí wọ́n máa kọ́yàn nípa ìmọ̀ òfin Tẹ́ ẹ sì rí pé àwọn ẹ̀sìn fẹ́ dá school tí nílẹ̀ ní, ṣùgbọ́n àwọn títà tó wà ní sàkání ibìkan tó yẹ pé wọ́n lè kọ́kọ́ máa kó síbi láti ibi tó wà, kọ́kọ́ máa kó sọ́dọ̀ yìí, kẹ́ máa ẹ máa rí wọn lò síra wọn.
Òfin nìkan.
Gbogbo àwọn nǹkan náà ni ìwádìí alọ́lọ́wọ́ ìdá sì jẹ́ pé àwọn lára àwọn àgbékalẹ̀. So wọ́n fẹ́ fi tó àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ létí pé èyí tí wọ́n fẹ́ pín LAUTECH, wọ́n fẹ́ gbé àwọn ibìkan sí LAUTECH lọ sí àwọn ibòmí, kì í ṣe láti jẹ́ pé wọ́n fẹ́ bà LAUTECH jẹ́ o. Ìjọba fẹ́ fi tún LAUTECH ṣe ni. Nǹkan tó ń pè ní win situation òun ni ọ̀rọ̀ LAUTECH. Wọ́n ní multi campus ló máa jẹ́ fún LAUTECH.
Torí òfin ti bẹ̀rẹ̀ lórí rẹ̀ already, wọ́n ti ń tún òfin ọ̀hún ṣe ilé ọ̀já wọ̀ọ́rùn lẹ̀ lọ síbẹ̀ nínú. Yes, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. A rí wípé tí a bá ní fi olùlù fọ́ọ̀mù, ẹ̀ ń ṣe àwọn iṣẹ́ àkànṣe lóríṣiríṣi lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí a sì ń wòye pé bí àwọn iṣẹ́ wọn bá bẹ̀rẹ̀ sí parí látò mọ́bi tá a ti máa kó. Ṣùgbọ́n mo kó àwọn alápẹ̀rẹ̀ àwọn sàlà nípínlẹ̀ Ọ̀yọ́, aráàlú sì dìbò yẹn yìí, gbèsè ló láti jẹ sọ̀rọ̀ báyìí àfẹ́mọ́.
Ṣe ṣe bí wọ́n sọ̀rọ̀ nípa gbèsè?
Àbá ní gbèsè kankan, sáà ní gbèsè kankan.
Lọ́ba fẹ́ sọ̀rọ̀ nípa pé gbèsè.
Ẹ jẹ́ kó béèrè tán o, gbèsè tá a jẹ àti bá a sì tún san, bá a sì san tọ́run yóò fi fún yẹ.
Nípa pé ṣé ìlú jẹ gbèsè àbí ìlú jẹ gbèsè. Ṣe ìjọba kan ọ̀nà àwọn ọmọ àdàbẹ̀ ni pé àfẹ́ gé àgékò ìjò ni, torí a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ délẹ̀, a gbọ́dọ̀ wádìí ọ̀rọ̀ délẹ̀
Kàtì náà ló jẹ́ máa sọ pé àkànṣe iṣẹ́ ti pọ̀ káàkiri báyìí.
Àwa o, ó ní àti dé ibo la ti gbé ìrìn àjò o. So ká tó gbé ìrìn àjò yìí, kí gómìnà Ṣèyí Mákindé tó gbé ìrìn àjò, ìlú jẹ gbèsè àbí? Nígbà tí wọ́n fẹ́ẹ́ dé orí ètò àlééfà, wọ́n sọ pé táwọn kan bá jẹ́ báǹkì, ilé ìfowópamọ́ tó máa yáyà lówó ni, àwọn gan àwọn ò ní yá ìpínlẹ̀ Ọ̀yọ́ lówó ní báwọn ṣe báyìí, torí pé kí ni?
Gómìnà ló sọ bẹ́ẹ̀.
Gómìnà sọ pé tó yẹ pé àwọn gan bá jẹ́ báǹkì tí máa ń yáyà lówó ní bí àwọn ṣe bá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2019 yìí o, May 2019, pé àwọn ọmọ ní yá ìpínlẹ̀ Ọ̀yọ́ lówó tó bá wá síwájú àwọn. So kí ni nǹkan àkọ́kọ́ tí gómìnà kọ́kọ́ ṣe ni pé wọ́n rí pé bí ẹni pé ìlú wà tó ń jìn kòtò, tó ń tún gbẹ́lẹ̀ ẹ̀yà jìn sínú kòtò, ó tún wá ń gbẹ́lẹ̀ lọ sí i.
Lọ́ọ̀ máa jìn sí i.
Tó máa jìn sí i. So ibi tí àbá nǹkan nìyẹn tó wá ní pètò, ẹ jẹ́ kí àti ẹ̀kọ́kọ́ wá kankéré ká dà sí ibi tá a wà yẹn, tó dáa láti bẹ̀ àmọ́ máa wá bá a ṣe wá fẹ́ jáde nínú kòtò yẹn. So ibi tí gómìnà ti gbé ètò yẹn. So nígbà tó lè gbé láti bẹ̀, Kí n sọ ní pàtó, owó tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pa ní kó tó di pé gómìnà Ṣèyí Mákindé débẹ̀ bíi 1.6 to 1.8 billion lóṣù yẹn, mọ̀ pé owó tí ìjọba máa ń pa lóṣù ọmọ ń ké ó máa ń lọ tó máa ń lọ ẹ máa tà sí So bíi 1.6, ìgbà mi 1.6, ìgbà mi 1.7, ìgbà mi 1.8, ìgbà ẹ̀kọ́ 1.8 lọ.
Ẹ máa tà sí lóṣooṣù. Kì í wọ
sí ìlẹ̀, kì í wọ two. So nígbà tí gómìnà débẹ̀ tí wọ́n da kankéré sí ibi tí èrò ti ń jìnnà rẹ̀, so àwọn bẹ̀rẹ̀ sí ga sókè díẹ̀ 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 láti bẹ̀rẹ̀. So láti bẹ̀rẹ̀ ni a ti gbé wọ 2.6, 2.7 àti wọ 3 lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. So Àti ń súnmọ́ 3 lọ lóṣù.
lóṣooṣù báyìí.
So nǹkan tí gómìnà sọ tí ò bá ti COVID ni ó sọ pé kí ní 12 December tá a wà yìí pé 4 ni àwọn fẹ́ ká wọ̀, 4 billion lóṣù.
Lóṣù kan.
Kódà kó ló di ìparí.
Ìyẹn owó tá à ń pa lábẹ́lé ni o.
Pa lábẹ́lé.
Káwọn ìyá wa ká lè gbọ́ lágbọ̀ọ́.
Paná tá ń gbà láti.
Owó Àbújá yàtọ̀, ṣùgbọ́n owó táwa gan rí.
Táwa gangan pa fúnra wa, torí pé láì jẹ́ pé àwọn pamọ́ fúnra wa, ṣé ní ìjọba yàtọ̀ fún kátàkárà ọjà. Ìjọba bí social service basic ní ìjọba jẹ́, kì í ṣe pé profit and loss. Ẹni tó bá dá ní iṣẹ́ lẹ́nu sí profit and loss ni pé ṣé mo jèrè, èrè èrè ni mo jẹ, èrè tó bá jẹ làwọn àná. Ṣùgbọ́n ìjọba ní agbára láti jẹ́ pé torí pé ìjọba ògbóbi kan, ìjọba ní agbára láti ṣe pé mo fẹ́ ṣe nǹkan bíi 20 ọdún síwájú sí, mo fẹ́ dáwọ́lé kí n sì lọ yáwó tí màá fi ṣe, torí pé nǹkan yẹn tí ń bá tó bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ báwọn àwọn owó tó tún tayọ àwọn wọlé.
Nǹkan láíláí sì ni.
Nǹkan láíláí sì ni, ìjọba lágbára láti ṣe yẹn. Ṣùgbọ́n aládàáni tó bá fẹ́ dá lórí nǹkan mẹ́rin, tó bá fẹ́ dáwọ́ lórí nǹkan mẹ́rin wá nítọ̀ lọ́dún ìwé tí wọ́n fi gbé ṣàgbé tó fi gbé bàbá rẹ̀ lọ́dún wa, àbí tó fi ọjọ́ ìbí bàbá, ọjọ́ ìbí màmá, ọjọ́ ìbí grandfather àti grandmother àti great grandmother, wọ́n á ní kó lọ mú gbogbo nǹkan, wọ́n á ní kó lọ fojú rí bàbá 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 ẹ̀ kó wọ́n fi hàn nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn ní lórí nǹkan mẹ́rin lọ́wọ́ ìjọba lórí pé wọ́n mọ̀ pé ilé ìjọba kò ní lọ ibì kankan.
Láíláí níjọba.
Láíláí ló máa wà bẹ́ẹ̀. So ní mo fi pé tó ìtorí láti gba àjọ wa ti dé ìjọba tá a ti ń gbé internal revenue wọn IGR wọn pè owó tá à ń pa lábẹ́lé tá a ti ń gbé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, òun ló fún wa láǹfààní kí àwọn bank, àwọn tó lè yá ẹ̀ lọ́wọ́ pé tọ̀ a rí àwọn nǹkan tí ìjọba yìí ń ṣe, a rí àwọn ìgbésẹ̀ tó ń gbé, wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ tó wà ní ọ̀nà tó tọ́, bí ẹni pé wọ́n fẹ́ kí ètò ọrọ̀ ajé ìlú yìí ó ti ń gbèrú sí i. So ìlú fún àwọn èèyàn ní confidence lójú fún gómìnà Ṣèyí Mákindé náà confidence láti sọ pé láì ní ìfọ̀kànbalẹ̀ láti kọ lẹ́tà sí pé a fẹ́ ṣe ọ̀nà báyìí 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 báyìí, ó sì máa mú bá bá ṣiṣẹ́ báyìí báyìí báyìí, ó máa fún wa ní iye báyìí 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 láàrin ọdún mélòó sígbà yìí, ẹ̀yà wa ní iye báyìí ká fi ṣe. So àwọn gbogbo iṣẹ́ tá à ń ṣe pátá ni wọ́n sọ lórúkọ. A fẹ́ ṣe ọ̀nà Mọ́níyà sí Ìṣẹ́yìn o. Tá a bá ṣe Mọ́níyà sí Ìṣẹ́yìn, èrò ọmọ agbègbè àwọn nǹkan kan tí wọ́n ń ṣe ní ọ̀nà Òkè Ògùn a máa wọlé tààràtàrà sí ìlú Ìbàdàn. Àwọn tó ń wá ń tajà ní ọjà Bódìjà ní ọjà gbogbo ọjà tó súnmọ́ ọjà bá ní nǹkan kan, gbogbo àwọn tó ń kó Òjé tó ń kó su ẹ̀fọ́, tòmẹ́tò, gbogbo nǹkan tó ń kó wá, gbogbo wọn wá rí ọ̀nà wọlé tààràtàrà.
Òjé nǹkan kan.
Àwọn náà ń tọ̀rọ̀ ẹ̀ nísìn, a sì tọ́ ní ìjẹta òde yìí, a lọ sọ́nà láti lọ iṣẹ́ tó ń ṣe ìjẹta òde. Covid gan ni November yìí ní ìbẹ̀rẹ̀ December yìí táwọn yìí wọ́n ẹ̀kọ́ ọ̀sẹ̀ parí lórí ẹ̀, ṣùgbọ́n COVID tó lé gbogbo ẹni gbogbo àrùn gbogbo ẹ̀rọ àwọn èèyàn wọlé, so kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n ṣàtúnṣe pé kò ní ju oṣù kejìlá, oṣù kejì tó ń bọ̀ yìí àwọn àparí. So iṣẹ́ yẹn lọ, tíṣẹ́ yẹn bá lọ, ẹ lè sọ òpin lórí iye tó ti mú wọlé fún aráàlú àtijọba lórí pé kí ni gbogbo ọ̀nà tó lòdì sí ọ̀nà kan gbogbo tó ń pè ní food basket Nàìjíríà, ibẹ̀ ni àti túnṣe yẹn. Àkọ́kọ́ ní ẹ̀kejì, à ń sọ̀nà airport, ọ̀nà airport ó lead láti Nàìjíríà, ó lead wọ̀ sí airport.
Ṣé owó tá a nílẹ̀ lẹ́fí ń ṣe gbogbo ilé àbí owó tá a yá?
Àwọn kan wà tó yẹ pé ibi ló ti Mọ́níyà sẹ́yìn àti díẹ̀ àyà díẹ̀, ṣùgbọ́n lè ta ní àfikún náà.
Ọ̀tọ̀ wà tó jẹ́ tilé.
Díẹ̀ ti lé, torí a ti san èyí tí ìjọba san fún agbaṣẹ́ṣe, ó tóbi ogún ẹ̀ tóbi 70%.
Tí wọ́n gbé kalẹ̀ fún pété gbà wọ́n ṣiṣẹ́ lọ. So àfẹ́ àwọn ọ̀fẹ́ gbọ́ àwọn Àfẹ́ gbọ́ wọn ní lórí iṣẹ́.
Àwọn ọ̀sánwó ni.
So iṣẹ́ yẹn fi lọ ní kíákíá bá ṣe rí tó rẹ̀. So gbogbo àwọn ẹni ìfọkànbalẹ̀ ọkàn pé wọ́n rí nǹkan tó ń ṣe. Kì í ṣe àwa nìkan là ń kó àwọn nǹkan tó ń ṣe jáde. Àwọn National Bureau of Statistics, World Bank, IMF àti gbogbo àwọn investment, gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ìdókòwò ní Nàìjíríà àti lókè òkun, gbogbo wọn ni wọ́n ń kọ report nígbà wọn gbọ̀ngàn. Nígbà tí káwa gbọ́dọ̀ gbé jáde pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti fi owó wa ti lé sókè sí, owó tá à ń pa ní abẹ́lé ó ti lé sókè sí o, Àbújá ló kọ́kọ́ gbé jáde pé Ọ̀yọ́ State nìkan láàrin ìgbà tí COVID wà wọ́n ní owó tí wọ́n pa lábẹ́lé nínú sókè sí by 26%. Àwọn akókó lága àwọn National Bureau of Statistics, àwọn náà sọ. So ó fi ẹ̀yìn pé ó fi hàn pé àtàwọn iléeṣẹ́ ńláńlá ni àtàwọn iléeṣẹ́, gbogbo àwọn iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìdákòwò ẹ̀, gbogbo wọn wo ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọn ò bí ṣé lè ṣé wọ́n gbé ìgbésẹ̀ tó tó rí, ṣé wọ́n gbé ìgbésẹ̀ ìgbà tó rí pé àwọn gbé ìgbésẹ̀ tó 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 sì fún wọn ní ìfọkànbalẹ̀ pé ọjọ́ iwájú ìpínlẹ̀ yà á dáa. Ìwé fi sọ pé tá a bá kọ̀wé sí wọn pẹ̀tọ̀, ẹ wá fún wa ní nǹkan bá a fẹ́ fi ṣẹ́lẹ̀, wọn fi ní ìfọkànbalẹ̀ láti fún wa ní.
Ẹ ṣùgbọ́n ní tẹ̀ ń sọ ìdá púpọ̀.
So gbogbo àwọn iṣẹ́ òde tí ẹ bá rí yìí lálẹ́.
Tá à ń rí yìí. Torí àti àgbọ̀ wa lé tọ́jẹ́ àwọn aráàlú, wọ́n fẹ́ máa wò pé akọ̀wé gómìnà, ẹ kúkú bá wa là mọ́lẹ̀ ká mọ̀ pé torí àwọn opposition yín náà ni mo ṣe ń sọ fún tí mo ń sọ yìí o, àbí àfiwọ́lẹ̀ ni torí àwa gbọ́dọ̀ sojú ẹ̀yin méjèèjì o.
Ẹ rí. Ẹ jẹ́ ká là mọ́lẹ̀ ní kọ̀ọ̀kan. Tí a bá fẹ́ ká máa là mọ́lẹ̀ ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ fún ẹ fi àwọn opposition sẹ́rí, ẹ fi àwọn opposition lẹ̀ sẹ́rí. Tí opposition bá fẹ́ tí opposition bá fẹ́ sọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, àárọ̀ wọn sílẹ̀ ní tó bá jẹ́ pé opposition APC àárọ̀ wọn sílẹ̀ ní pétọ̀ kán tó bá wa sọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, kán kankan lọ gbé record tó ń ṣẹlẹ̀ l'Àbújá kankan gbé wa kán jọ pílẹ̀ pé láti 2015 tí ìjọba wọn tó wà l'Àbújá ti wà ńbẹ̀, èyí ni wọ́n ti yá, kí ni wọ́n fi ṣe, kí wọ́n á máa lẹ̀ báyìí, kí wọ́n á fi compare pẹ̀lú ìjọba tiwa tó tẹ̀lé láti ọdún kan àbọ̀ pẹ̀tọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtìgbà láti débi o, àwọn iṣẹ́ bàbá bá là ń ṣe o, à ń ṣe mọ́níyà o, à ń ṣe alẹ́ Adámọ̀sìngbà o, à ń ṣe àgbé àwọn odò, à ń ṣe náà iná káàkiri gbogbo ìlú, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá, a ti ṣe tìgbà láàrin Ìbàdàn, a tó fi ṣe káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá, a tó ń ṣe àwọn ọ̀nà kàràkàrà, àwọn ọ̀nà tó jẹ́ tó ń ṣe pàtàkì.
Lóòótọ́. Kásá.
À ń ṣe kan láti Ṣakí lọ sí Ìgbòho títí lọ já gbogbo àwọn ọ̀nà tó yẹ pé ó ń so mọ́ra wa ní gbogbo ọ̀nà òkè ògbìn náà. A tó wọ́n ṣe kan láti Ìṣẹ́yìn lọ sÓgbómọ̀ṣọ́ tó a ṣe Fáṣọlá àti gbogbo àwọn ìgbèríko tó wà ní aṣọ wọn papọ̀. À ń ṣe agbègbè ṣe Ọ̀yọ́ Ìṣẹ́yìn sí Ọ̀yọ́ náà, ọ̀nà ìpín federal government lórí rẹ̀ àti kò lẹ́tà sí federal government bí wọ́n fún wa lọ́nà yẹn a máa ṣe. Tí lẹ́tà wọn bá ti dé, iṣẹ́ ti wà lẹ̀ pé ká máa ṣe. So gbogbo àwọn ọ̀nà tí à ń ṣe wọn yẹn lọ́wọ́, àwọn record wà lẹ̀. So kí wọ́n wá fi compare pé tó àwọn táwọn wà lókè tó yẹ pé àwọn gba 52% owó tí Nàìjíríà ní, kí ni àwọn wà ẹ̀kan ẹgbẹ́ mẹ́rin ṣe bẹ́ẹ̀ ìwọ̀n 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 ìlú ṣé lónìí ìlú lọ́wọ́ jù ní àbí mọ́tò ìwọ́n ló máa wọlé ìwé ìròyìn nígbà tẹ́ ń ṣe
Lóṣooṣù. Wọ́n náwó gan sétò ààbò gan.
Lagos Ìbàdàn Expressway, nígbà kan tó bẹ̀rẹ̀ sí tó ṣe báyìí sùn, èmi lo mo wa mọ́tò wá nǹkan sílẹ̀. So gbogbo àwọn nǹkan náà àti ètò ààbò náà, ibẹ̀ náà nígbà ní ìjọba.
Ẹ sá máa ta á síra yín ní ẹgbẹ́ kìíní àtẹgbẹ́ kìíní.
So ẹgbẹ́ tó bá jẹ́ ti APC ní ẹ̀fìn wọn lẹ̀ àríkànṣe ló lè gba APC kó máa criticize Ọ̀yọ́ State government ní abẹ́ ẹnjìnìà Ṣèyí Mákindé, àríkànṣe ló lè jẹ́.
Ọ̀tẹ́ ní epo òdò ọ̀yà lọ́rọ́ yín. Ọ̀dà ibi àwa bàdé, ẹ̀yin aráalé, ṣé ẹ fẹ́ mọ iye tá a jẹ ni àbí kí n fọ̀rọ̀ lẹ́rẹ̀ ẹni kí n dójú ọjà náà? Ọ̀dà ẹ̀jẹ̀ dójú ọjà wọn padà bọ̀.
Announcement. The graduation ceremony of Crown University of Theology comes up on Saturday, 19th December 2020. Venue, Crown Grammar School Compound, Olomi, Olojuoro Road, Ayegun, Ibadan. Time, 9 a.m. prompt. COVID-19 protocols will be observed. Announcer, Pastor Dr. Tolorunleke Abayomi for Crown University of Theology Study Centers nationwide.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìsọjí, ìsọjí, ìsọjí! Christ Centered Ministries, ẹ̀yìn Girama, opposite Samog petrol station, fi àkókò ìkéde ìsọjí ọlọ́dọọdún Shekinah Power Revival, èyí tí yóò wáyé ní 18th to 21st December 2020. Ọ̀sẹ̀ yìí ni o. Ọ̀pọ̀ ènìyàn ló jẹ́rìí lọ́dún tó kọjá. Ìwọ náà wá fún ìgbàlá ọkàn rẹ àti ìyanu lójúkorojú. Jésù yóò ṣe tìrẹ láṣepé. Revival Committee pẹ̀lú àwọn oníwàásù ní Pásítọ̀ Adeleke, Pásítọ̀ Ayọ̀nìyí Gabriel, Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀. Olùdásílẹ̀ ìjọ ni Pásítọ̀ Ṣẹ́gun Fábíyì.
Ẹ̀kọ́ àgbà, ẹ̀kọ́ àgbà, adult education. Àyè wà fún àwọn tí wọ́n fẹ́ mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà ní èdè òyìnbó, English language, mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà ní èdè Yorùbá, mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà ní èdè Faransé, French, àti àwọn oníwàásù tí wọ́n fẹ́ sọ èdè òyìnbó dáadáa. Ibi ìkẹ́kọ̀ọ́: ojúlé 15, Àìkè Dáìró, lẹ́yìn ilé epo Aláṣíù Gate, Odifẹ̀ Road, Ìbàdàn. Tẹlifóònù nọ́mbà 07036616754 tàbí 08051930158. Olùkéde, Glorylanders Educational Services.
Bó ṣe ń lọ, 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 òṣèlú Nàìjíríà o, ẹ̀jẹ̀ tẹ̀jẹ̀, èwo lẹ ṣe, parọ́ kiri yìí, ẹ̀tẹ́ ló máa mú wa o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Yes, níbi tí abadé yìí, kí n tó lọ sí abala ìbéèrè mi, ọlọ́wọ́ tó gómìnà, torí wípé tí wọ́n bá pèèyàn ní akọ̀wé, ọ̀tọ̀nà dárin gègé ọmọ lọ ní yayayaya pé láìpẹ́ látọ́gbọ́ pé 2 billion kan ìyàwó lórí ọ̀rọ̀ pé àfẹ́sìpínlẹ̀ Ọ̀yọ́ iná ni wọ́n kọ́ a máa lápẹ̀rẹ̀ ẹ ti máa bí mọ̀ ń lọ. Wọ́n fẹ́ kẹ́ strike ẹ̀
pa. Ó wà lára àwọn kan tí mo try àti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé ṣe rí owó kọ̀ọ̀kan, ẹni owó tí ó bá tó bá gbé pé ó máa jáde láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ gbà fi ṣe nǹkan kan lórúkọ 2 billion tẹ́ ń darúkọ yẹn, CBN Anchor Borrowers Program.
Àjòyàjò wọ́n tún sẹ̀ wọ́n tún buwọ́ nìyẹn yà láìpẹ́.
Owó 2 billion, owó Anchor Borrowers Program ni wọ́n ń pè, àbí kí ni wọ́n ń pè ní Anchor Borrowers Program? CBN, Central Bank of Nigeria, báńkì Àpapọ̀ tiwa, tí wọ́n dá program kan lẹ̀ tó ń pè ní Anchor Borrower pẹ̀tọ̀, wọ́n á fi ṣe àǹfààní fún àwọn àgbẹ̀.
àpapọ̀ wa.
Nígbà tó ń bẹ̀rẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ òkè náà, òkè ọ̀yọ́, fún owó yẹn, torí àwọn àgbẹ̀ ló yá, but àwọn àgbẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa yá. Ìwọ̀n ẹlẹ́sẹ̀ ló ń wá fi wá dàbí ẹni pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló lọ yáwó. No, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò
Àgbẹ̀ ní ọ̀sán san padà.
Wọ́n á fi owó yẹn, wọ́n ní kó fún ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí pé gbà owó yẹn. Àwọn Central Bank nítò owó báyìí, ìgbà míì kì í ṣe owó káàṣì ní fún wọn, àwọn nǹkan ọ̀gbìn Tí wọ́n lò àti àwọn nǹkan tí wọ́n máa fi pa oko wọn, àwọn àtọ́jú wọn, àwọn ajílẹ̀ nǹkan kan, gbogbo àwọn yẹn ni wọ́n máa calculate, wọ́n á kó papọ̀ lájẹ́ ìwé yẹn.
tí wọ́n lò.
Tó bá yẹ pé wọ́n sọ pé àgbẹ̀ kọ̀ọ̀kan 100,000, 100,000 làwọn máa fún àgbẹ̀ kọ̀ọ̀kan. Owó tí wọ́n máa fún àgbẹ̀ kọ̀ọ̀kan nínú 100,000, ó lè mọ́ ju bóyá 10,000 àbí 20 lọ tó máa jẹ́ cash owó. Ìyókù kí lẹ fẹ́ rà?
Kẹ́míkà nǹkan.
Kẹ́míkà kan tẹ́ fẹ́ rà ní, fertilizer tẹ́ fẹ́ rà ní kìíní kan, iye fertilizer ìlú ní fertilizer 10,000, ìlú ní kìíní kan 10,000, wọ́n á fi sínú ìyẹn tá a fi pé 100,000 fún èèyàn kọ̀ọ̀kan. So kí ni ìjọba, kí ló ń fa ti àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni pé olódùúró ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fún owó yẹn láti yẹ pé ó lè tẹ́wọ́ àwọn àgbẹ̀. Nígbà tí èmi gẹ́gẹ́ wà lára àwọn kan tó ṣèwádìí lórí ọ̀rọ̀ pé kí ló dé tí àwọn ìjọba South West wa, àwọn ìjọba ìpínlẹ̀ Yorùbá, tí wọ́n ń dá sówó yẹn. Ìjọba ìpínlẹ̀ Kebbi, àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n gba bí 17 billion, wọ́n ṣe guarantee fún 17 billion fún Àwọn àgbẹ̀ wọn.
fáwọn àgbẹ̀ wọn.
Nígbà ṣe ń sọ yìí, ìjọba ìpínlẹ̀ Kebbi ó di tó 150 billion tí wọ́n ṣe àyàgbàgbà fún àwọn àgbẹ̀ wọn, nígbà táwọn wà ní 2 billion. Ṣe bí Nàìjíríà náà ni.
Kí ni wọ́n dẹ̀ bọ́ wá, kí ló wá bá fún ìjọba ìpínlẹ̀ Kebbi? Ló gbé lake rice wa tí ìpínlẹ̀ Kebbi àti Èkó tó yẹ pé wọ́n máa ṣe rice tó wọ́n máa tà fún wa nínú ìgbà ọdún báyìí nísìn.
àwọn àgbẹ̀ ṣiṣẹ́
Wọ́n bá àwọn oríṣiríṣi àwọn ìgbà mi wà tó yẹ pé àwọn nǹkan àgbẹ̀ wọn gan tó ń gbìn ní Kebbi, àwọn rice wọn kankan, àwọn tún bọ́dà, àwọn China, àwọn India, wọ́n ti wá ń kó lọ kó lórí pé ìjọba àpapọ̀ tó rí pé ah, nǹkan táwọn tó ń ṣe lẹ́yìn wá tó ń jí gbúrà ní abẹ́lẹ̀, kó lórí pé ìjọba náà tó sọ pé nù bọ́dà ẹ̀ka ẹ̀jẹ̀ kí bọ́dà kó lè kókó. Torí pé mo wà lábùjá nígbà tí àwọn ìpàdé kan wà tí ìjọba sí Central Bank, àwọn ilé ìfowópamọ́ Nàìjíríà, wọ́n ṣe àwọn ìpàdé kan, wọ́n ṣe àwọn ìpàdé kan pẹ̀lú àwọn olóyìn ní ẹ̀ka kọ̀ọ̀kan tí tó bá jẹ́ àwọn So àwọn ìpàdé wọ́n ṣe wọ́n rò pé owó báyìí àwọn yá ìpínlẹ̀ báyìí, wọ́n yá báyìí àwọn yá ìpínlẹ̀ báyìí.
ẹ̀ka tó ti ga sókè.
Owó lọ́wọ́ yá àwọn ìjọba ìpínlẹ̀ Yorùbá land ní South West wa. Wọ́n ní àwọn èèyàn òṣèré ọ̀gbìn gba wọ́n yẹn wọ́n sanwó tí wọ́n padà tí àwọn àgbẹ̀ tí wọ́n àdìsẹ́ ní sanwó padà sọ́wọ́n àgbẹ̀ tó pé ọmọlúwàbí ní àyàwó òun ṣe ọmọlúwàbí ní àgbàwò. So ìjọba ìpínlẹ̀ yẹn ló fi máa ń sọ pé tọ̀ èyí ẹ̀jẹ̀ ká ti àkókò bẹ̀rẹ̀ ká gbogbo ẹgbẹ̀rún ló fa àwọn àgbẹ̀ ni wọ́n á nípa nínú 2 billion tẹ̀sán yẹn.
Ok, now mo fẹ́ kúrò lórí ọ̀rọ̀ yìí, ṣé kí n gbàgbé yẹn lórí iye tá a jẹ báyìí ìpínlẹ̀ Ọ̀yọ́?
Tí a bá fẹ́ sọ̀rọ̀ figure by figure, a sọ fún Commissioner for Finance kó wá fún yín ní iye báyìí ká iye báyìí ká kàṣà báyìí ká lòdì.
Àní àwọ̀ àdá mi lóhùn.
Wọ́n á dá yín lóhùn. Ṣùgbọ́n mo ti sọ pé gbogbo owó tí ẹnu owó tíjọba ìpínlẹ̀ gbà ní àwọn fi yá ní àtìbí kan, gbogbo ẹ̀ ní orúkọ tá a fi sóyè ní kọ̀ọ̀kan ní kí àwọn tó bá jẹ́ àwọn tó ń pera wọn ní opposition wa ní ká ló máa wò. Àgbà yẹn bá kí wọ́n gbé owó tó gbá gbèsè, kí ni àfihàn ṣe, ṣé a ti bẹ̀rẹ̀ nǹkan yẹn, ṣé wọ́n ti wọlé àbí kò tí ì wọlé? Ó ti mọ ìlànà pé àwọn sọ pé wọ́n kàn gbọ́ wọn wọ́n kìíní kan, àwọn ń ṣe àpàbí àwọn kan tó yẹ pé wọ́n kì í kó lọ sí gbèsè láì jẹ́ pé aríbi tí wọ́n fi ní owó tó gbà tó fi sọ.
Àpà bí àwọn kan. Ok, ẹ já tẹ̀síwájú kí a lọ sí ẹ̀ka ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, kí ló dé wọ́n ní àwọn ọmọ wúbì, àwọn ọmọ mú kóńdó lọ́tún, mú kùmọ̀ lọ́sì, wọ́n ní àti fẹ́ máa gba ìgboro ìpínlẹ̀ Ọ̀yọ́ kan. Ṣèjọba yín kí lẹ̀ ń ṣe lórí eléyìí? A rí wípé adìẹ ńlá àgùn, ṣùgbọ́n afẹ́kẹ́ tàmọ́lẹ̀ ṣiṣẹ́ yìí náà ń gbọ́ tá à ń gbọ́ sẹ́ẹ̀ rí tá à ń rí nígboro.
À ń gbọ́, à ń rí nǹkan tẹ́ ń gbọ́ àti ìrí nǹkan tá a rí ojoojúmọ́ ni àwọn tó wà ní ètò ẹ̀ka ààbò wọn, alàgbà Fatai Owóṣẹ́ni àti àwọn ìgbìmọ̀ wọn, ojoojúmọ́ kò sí alẹ́ tó ló ń sùn, torí pé ìpínlẹ̀ wá láti ibikíbi tẹ́ bá ẹni ìwọ lè gbìyànjú ìwé à nǹkan tó ń ṣẹlẹ̀ níbi kan, ẹ pè nọ́mbà àwọn ní aago 3 àbágo 2 àbí nǹkan kan wà ní lọ́wọ́ kan wá sọ fún mi pé ok, àwọn ọlọ́pàá báyìí wọ́n ti ń bọ̀ lọ síbí báyìí, àwọn ọlọ́pàá báyìí wọ́n ti ń lọ síbí báyìí. So à ń gbọ́, à ń rí, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ní àwọn.
Torí nǹkan sọ lẹ́yìn yìí gbọ́dọ̀ sọ fún yín o pé wọ́n fẹ́ máa fọ́ra àwọn ọmọ yẹn lórí ni.
Ẹ jẹ́ ká sọ níbi tó wà.
Wọ́n fẹ́ kẹ́ ẹ
Ẹ jẹ́ ká sọ níbi tọ́rọ̀ wà. Wọ́n àkọ́kọ́ náà ni pé amúkùn ọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀wọ̀ ó ní òkèlè ẹ̀wò ẹ̀wò sàlẹ̀. Àkọ́kọ́ tó ṣe pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà, nínú ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti Nàìjíríà náà ni pé láti òkèèrè wá, ètò ààbò gbọ́dọ̀ kọ̀ọ̀dé nílùú òun ni ò ní fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan lọ́rùn. Àwọn ìtẹ̀rírí láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ̀nyí, àwọn mistake, error àti àwọn àìníkanṣe láwọn àárín kan fún ìjọba àpapọ̀ òun ló fà wọ́n. Torí pé kí ni ìjọba àpapọ̀ ló jẹ́ kọ̀mọ́tò bẹ́ẹ̀ lọ. Kò sí bó ti fẹ́ sọ pé ará Ògùn kò mọ̀ wá síbí o, àbí ẹni tó bá ń ṣe jàgídíjàgan lógùn kó mọ̀ wá síbí o, lẹ́kọ̀ọ́ kó mọ̀ wá síbí, ní Ọ̀ṣun kó mọ̀ wá síbí, àbí ní Kwara, àbí kódà ní Benin Republic, torí pé bọ́dà tó wá ti tì, ìjọba àpapọ̀ ló ní agbára lórí ẹ̀. So àkọ́kọ́ nìyẹn. So ìtorí pé ìtorí ẹ̀ ló fà tó yẹ pé àwọn èèyàn ń ya wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀tọ̀ àwọn ìgbà pé ìpínlẹ̀ yìí tutù, àwọn èèyàn pọ̀ tó ń wá ní.
Sùn tán wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ sí. Èyí náà ló máa ń fa ti pé àwọn oríṣiríṣi nǹkan làwọn máa gbọ́ bìkan bí èèyàn sì lè dáadáa sí wọlé ní ọ̀rẹ́ èèyàn burúkú náà wọlé, ṣùgbọ́n àwọn èèyàn wọn ò sùn. Nítorí ní bá torí ilé àìpẹ́, gómìnà wọ́n gbé ọkọ̀ mọ́tò bíi 25 wọ́n tó fi kún ilé ìtọ́jú ìrà fáwọn oní àwọn ọlọ́pàá àtàwọn Operation Ghost, wọ́n fi kún fún wọn. Wọ́n tún kó àwọn mọ́tò kan fún Àmọ̀tẹ́kùn nítorí pé àsùn.
Kódà ẹ̀ tọrọ padà
Nípa àtúrọ̀kadà 396, ẹ̀rọ pé 351 wards la ní ní Ọ̀yọ́ State.
Àwọn Àmọ̀tẹ́kùn
wáyé pé ìkan ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, ṣùgbọ́n ó tún wá ju wọ́ọ̀dù kọ̀ọ̀kan lọ torí pé 351 wards la ní. So 396 lára àwọn kan wà ní headquarter wọn níbàyìí tó yẹ pé wọ́n lè gbé lọ́yà Kó sáré lọ sí ibi báyìí, kó sáré lọ sí ibi báyìí káàkiri.
ní extra.
So iṣẹ́ ń lọ lórí àwọn ẹ̀ka tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ṣe. Àwọn ń ṣe gbogbo àwọn ètò tó yẹ ká lè ṣe lórí pé torí pé àìsùn náà lọ́jọ́ ló bí Àmọ̀tẹ́kùn wá, àìsùn náà ló tó bí àwọn vigilante, àwọn oríṣiríṣi vigilante ni wọ́n ń bá àwọn èèyàn wa ṣiṣẹ́, wọ́n ń bá àwọn Àmọ̀tẹ́kùn náà ṣiṣẹ́. Àwọn Àmọ̀tẹ́kùn tẹ́ rí táwọn wọṣọ yìí ìkànnì yẹn, àwọn Àmọ̀tẹ́kùn náà wọṣọ.
Tí sì ń dùn ọ́, Àmọ̀tẹ́kùn ò gbọ́.
Àmọ̀tẹ́kùn ò wọṣọ.
Wọn ò dọwọ́ sọ.
Àwọn Àmọ̀tẹ́kùn ò wọṣọ.
Àjẹpẹ́ ká máa sọ̀rọ̀ àpínlẹ̀ Ọ̀yọ́ ráì ni.
Kò sí ní wọṣọ.
Ẹ máa mà sí wọn bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ máa.
Tí àwọn kan ò ní wọṣọ, so àwọn tí ò ní wọṣọ yẹn, àwọn iṣẹ́ tí wọn ó yàtọ̀.
Ṣé ẹ tún ní Àmọ̀tẹ́kùn SS ni?
Àwọn àníkọ́nìkan, ṣùgbọ́n ká sọ fún yín pé ìjọba òsùn wo lórí kí ìlú lè tùbà kó lè tùsẹ̀, tí àwọn tí ìpínlẹ̀ opposition wà yẹn bá wà ẹ bá wa sọ fún ẹ rán wọn sẹ́ pẹ̀tọ̀ kí àwọn èèyàn wọn létí lókè náà pẹ̀tọ̀ security aráàlú òun ló dàbò nínú nǹkan tó wà ní òfin Nàìjíríà o, pé kí àwọn ọ̀gá wọn tó wà níbẹ̀ yẹn kán bá wa sọ fún wọn pẹ̀tọ̀ tó bá rán ọlọ́pàá sí ibà kán ọlọ́pàá jọ jẹ gidi wá, tó bá rán àwọn òṣìṣẹ́ aláàbò wá sílùú kọ̀ọ̀kan.
Wọ́n mà ṣe gba òbítíbitì àwọn ọmọ padà láìpẹ́ mà ní. Ó yẹ kẹ́ ẹ kí akẹ́ yìí hàn.
Àwọn ènìyàn ìlú lórí nǹkan bẹ́yẹn, kí ló dé tí wọ́n àwọn kan fi ya wọ ìlú wa ní ìlú Nàìjíríà wa yìí tí wọ́n á kó ibi 600 náà? Ṣé èyí sí àti inú ìwé wọn ní wọ́n kó wọn lórí ọ̀kadà?
Ẹ mẹ́rin méjì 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 mẹ́ta mẹ́ta.
Ọ̀kadà 300 tó bá rìn ládùúgbò kan, ṣé kò ẹ̀ ní gbọ́ ariwo gbòòrò ní nǹkan tó ń ṣẹlẹ̀ níbi ẹ̀jẹ̀ láàjò òru bó ṣe lọ́sàn-án? Ṣé ibi kò ní máa sọ pẹ̀lú bí Katsina ṣe wà nínú Katsina tó bá nílẹ̀ rí nígbà mọ̀ pé kì í ṣe ní igbó kìjìkìjì kájọ pé bí àwọn ọlọ́pàá ṣe rí, bí sójà ṣe rí, bí ẹsẹ̀ ìbò ṣe rí, bí kankan ṣe rí, tó àwọn ìpínlẹ̀ kó wọn pamọ́ sí nìkan lẹ́yìn bí wọ́n kó wọn pamọ́ sí ìlú 300. Ṣé inú wọn ti ní àjẹlẹ̀ nìkan tó wá fi kó wọn jáde?
Ẹsẹ̀ ń bá wọn sọ̀rọ̀.
Ọ̀sìn kan ókè, ta ló sanwó ọ̀tá ló rẹpọ̀ nínú ọ̀kadà ní 300 tó fi ń kó àwọn yẹn, ilé ìtọ́ fi kó wọn lọ àmọ́ yẹn, ilé ìtọ́ fi kó wọn padà bọ̀, ta ló máa sanwó owó ọ̀kadà tó fi owó tó ń jẹ tó ń fún wọn ní ọjọ́ 6 tó ń lò lákàtà wọn ògbésẹ̀ kan, ta ló fún wọn lówó yìí?
Àmọ́ làwọn ò jẹun.
Wọ́n làwọn ń jẹ̀gẹ́ ní
Wọn ò jẹ́ kẹ́gbọ́ ẹgbẹ́ yẹn iṣẹ́ ẹ̀gẹ́ wọn fún àwọn ọlọ́mọ jẹ.
Àwọn tí wọ́n sọ wọn tí ọ̀fẹ́ ni wọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ náà bá wọn sí kó dáa jù báyìí lọ́nà ìlú gbàdúrà. Ṣé bá wa rán wọn létí kẹ́ ẹ sọ fún wọn pẹ̀tọ̀ tí wọ́n bá ń ṣèpàdé wọn lókè náà wọn, kí wọ́n máa sọ fún àwọn àgbààgbà ẹgbẹ́ wọn pé security aráàlú, ètò ààbò òun nǹkan tó jọ ló jọ gbogbo nínú òfin ìwé òfin Nàìjíríà. Nígbà tó yẹ pé ìwé òfin ní kòtò ìwé ìjọba gbà dúró síbẹ̀ wọ́n secure gbogbo wa.
Ṣé n tẹ́ ẹ̀ sọ fún wa ni pé ẹ sùn lórí security ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí?
Kí wọ́n Láti òkè náà wà, torí pé kò sí bí ìpínlẹ̀ kan ṣe fẹ́ sọ pé òun ò sọ̀rọ̀ owó tó tí wọ́n bá ti mẹ́rẹ̀ lórí látòkè náà, wàhálà yẹn á máa tó gbọ́n sáwọn Torí pé kí ni ìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ àníbàdì àníbàdì, ṣùgbọ́n àní pé dáadáa.
Àkàngbò ara. Ẹ lè sọ pé kí àwọn èèyàn má tẹ̀ wọlé.
A lè ti bọ́dà gbogbo, kò sí bá ní wọ́n bá fẹ́ ti bọ́dà tó ibi 1 million lọ́wọ́ táwọn èèyàn máa gbà wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. So kí wọ́n bá wa tó ṣe látòkè náà tó dà gbogbo nǹkan táwa náà ń ṣe láti ìpínlẹ̀ àjọ kò Gbogbo pé àwọn ọmọ ìṣẹ́ta ń pọ̀.
Kò bóríge. Wọ́n já ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù.
Kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbogbo wọn. Àwọn tó sá kúrò ní gbogbo káàkiri káàkiri tó ń pè ó dà pé ètò ọrọ̀ ajé ti ń da nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, Ìjẹ́ pé àwọn ọmọ sápamọ́ síbẹ̀ káwọn máa ṣe kínní. Gbogbo orí ìkébùsùn ìkọ̀ọ̀kan wọn náà ni àwọn èèyàn wa mú. Wọ́n máa bẹ̀rẹ̀ sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí mú àwọn Àmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀ sí, kò sí ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́, àwọn ọlọ́pàá náà ti ń jí.
Ẹ láwọn kan wọ́sọ, Àmọ̀tẹ́kùn tí ò wọ́sọ.
So àwọn ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, àwọn Operation Burst ó dẹ̀ ṣiṣẹ́. Wọ́n bá pe Operation Burst ní anytime, ẹni pé wọ́n á yọjú. A gbọ́dọ̀ kí àwọn Operation Burst dáadáa pé.
Ó ṣeé ṣe ká kàn sí agbẹnusọ wọn láti
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa kí wọn pé wọ́n ń ṣiṣẹ́ àwọn dáadáa Ṣùgbọ́n eléyìí tó jà jù lọ ni pé kí àwọn aráàlú fọkàn wọn balẹ̀ lórí pé ìjọba Ẹnjìnìà Ṣèyí Mákindé ṣe òpó mẹ́rin pàtàkì ní ìjọba gbé, ní Ẹnjìnìà Ṣèyí Mákindé gbé ìjọba wọn lé lórí.
tí wọ́n ṣe. Kẹ tó ráǹdí ẹ, kẹ tó papọ̀.
Security ó jẹ́ kókó.
Kẹ tó papọ̀, torí mo fẹ́ kẹ́ fi ti ìjọba àbílẹ̀ lórí oṣù 3 ní wọ́n tún ti jà lé àwọn èèyàn wa Alága lórí pé ẹ tún máa lo dáwọ́là lọ.
Oṣù 3. Oṣù 3 ìṣọdún kan.
Ṣé lẹ́yìn oṣù 3 lé wọn ò tún ní já mẹ́ta míì fún wa?
Oṣù 3 kì í ṣọdún kan. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí àwọn alága ẹ̀ka ètò ìdìbò ta sọ, nǹkan tó fojú sùn tẹ́lẹ̀ ni pé ní oṣù tí oṣù tá a wà yìí o, kó tó lórí àsìkò yìí àwọn á ti ṣe ètò ìdìbò. Ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ náà tiwọn náà ni wọ́n fi ṣe ètò ìdìbò yẹn, kì í ṣe ìfẹ́ inú wọn náà ni wọ́n fi ṣe ètò ìdìbò yẹn. Ìfẹ́ pé àmì bí wọ́n ṣe wu Ọlọ́run ló ṣọlá ẹ̀. Ìgbà tí COVID máa dé, kò sọ̀kan ànáàtì fẹ́ ní kankan, ó dé káàkiri àgbáyé ni. So bí gbogbo EndSARS náà tó dé, ó tún fa gba bí oṣù 2, ọ̀sẹ̀ 2 lọ́wọ́ gbogbo ìpínlẹ̀. So àwọn kan yẹn fa ìfàsẹ́yìn fún àwọn elétò ààbò àbí elétò
ìdìbò ìjọba àbílẹ̀.
Ti ìjọba ìbílẹ̀, elétò ìdìbò ti ìpínlẹ̀ Ọ̀yọ́. So mo mọ̀ pé wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe láti rí i pé ètò ìdìbò yẹn wáyé ní ìbẹ̀rẹ̀ oṣù ẹgbẹ̀rẹ̀ ọdún tí a fẹ́ sí.
Àwọn ọmọ tí wọ́n ń kó àga tí wọ́n fi jókòó nílé ìwé wọn lọ sílé ìwé sẹ́yìn lẹ́ni kí wọ́n kàgà fúnra wọn.
Àwọn kan tó yẹ ní lọ́sẹ̀ yìí lọ́sẹ̀ yìí ẹ̀rí agbé àtẹ̀jáde kan jáde pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé contract jáde fún ẹni tí ó máa ta àga fún gbogbo àwọn iléèwé, àti ẹni tó máa ra science equipment fún gbogbo àwọn iléèwé, àti ẹni tó máa ṣe àwọn exercise book fún gbogbo àwọn iléèwé.
Kí ló ń ṣẹlẹ̀ làbà káfíyẹn káàdì ẹ̀? Ok.
Fún gbogbo àwọn kan yẹn ní àwọn tá a jogún pé wọ́n gbàgbà wá léèwé, wọ́n ṣe ọ̀rọ̀ àwọn kan tá a jogún ni. Tẹ bá rí model school tó gbọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni àwọn akọ́lá ní pé bẹ́ẹ̀ ni kòtò tó ń jìn lọ tó ń jìn lọ tó yẹ pé gómìnà ṣe wàá fi kankéré sí ara kòtò yẹn nítorí wọ́n dá model school, wọ́n dá lẹ̀ sí káàkiri, wọ́n dá bíi mẹ́rin, wọ́n láwọn fẹ́ kọ́ mẹ́fà bẹ́ẹ̀, wọ́n kọ́ mẹ́ta, wọ́n kọ́ parí tán.
Ara kòtò tẹ ní wọ́n gbẹ́ tí ń jìn lọlẹ̀ ní tẹ́ ń fi kan kéré sí. Torí mi ò gbàgbé ọ̀rọ̀ tẹ́ sọ o, aráàlú ò sì gbàgbé o.
Ìgbà ilé ọgbà kínní yìí tó wà ní tòsí wọn bíbà nígbà tá a débẹ̀ nígbà tó pé nǹkan ní model school, ṣùgbọ́n yẹn kó jẹ́ model ni pé gbogbo nǹkan yẹn kó wà níbẹ̀.
Kọjá wù kọ́ sí.
Kó jẹ́ báwo kan ṣe ọ̀gá ẹ̀ wá rí bí àwọn ọmọ ń kọ orúkọ fáńsì tó kúrò kan ọgbẹ́ SS2, àwọn ọmọ wa ń gbé àga wọn láti lé wọn ní sí inú model school. Ṣùgbọ́n gbogbo nǹkan bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́rùn lábẹ́ gómìnà Ṣèyí Mákindé làwọn àpárẹ̀ tó yẹ pé ìjọba ló máa ní àga tó máa wà níwèé.
So àyà tí ń gbọ́ wa ní ìsinyìí, ká má ka àga kan, ká lọ gbó wọn lọ́dọ̀ káfẹ́ńtà, ká lọ gbó wọn padà.
Láti tó fọkàn balẹ̀ láti nígbà àti gbéṣẹ́ jáde fún iṣẹ́ fún alágbàtà láti ìgbà tó máa tó ọdún nínú àyà bẹ̀rẹ̀ sí máa dé sí ilé ìwé kan.
Ẹ̀yin ìyá, ká lọ gbówó wọn padà. Ok. Ilé ìwé kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí ẹ lè sọ pílà mẹ́rẹ̀ẹ̀rin, òpómúléró mẹ́rin tẹ̀ ní ìjọba yín ó dúró lé fún ọdún 4.
Láti a ti sọ láti ìgbà tá a ti wá àti sọ ní kọ̀ọ̀kan.
Ká lè mọ tá a fi wò yín lẹ́yìn ọdún 4. Yes, ẹ sọ fún wa rè òpó mẹ́rẹ̀ẹ̀rin rè.
Jẹ́ ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló tò tẹ̀lé ara wọn.
Tẹ àfojúsùn yín nìyẹn.
Ìfọn ìkan ọ̀sẹ̀ sí ìyọ́n lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀pẹ́ a lè sọ pé ìkan ní nọ́mbà 1, ìkan nọ́mbà 2, ìkan nọ́mbà 3, ṣùgbọ́n kákà sọ wọ́n ní irú kọ̀ọ̀kan pé tó ètò ààbò ó jẹ́ ìkan lára gbòógì ẹ̀.
Ok.
Ètò ẹ̀kọ́ ìfẹ́ tó ẹ̀kọ́ tó ìgòrò education, ètò ẹ̀kọ́ tó múnádóko ó wà níbẹ̀ ní ìkejì náà. Ìkan tó ní ètò ọrọ̀ ajé gẹ́gẹ́ bí ká ló fẹ́ ká fẹ́ ètò ọrọ̀ ajé wa lójú sí nípa ètò ọ̀gbìn, nípa ètò iṣẹ́ ọ̀gbìn, then ètò ìlera, health, òun ìkẹrin.
Ètò tó jiná
Ṣé wàá rí i pé kò sí nǹkan kan tá a lè yọ ọ́ lẹ́nu kan tó rí gbẹ́ tí ò bá Tí obìnrin tó ọrọ̀ ajé ò bá dúró dáadáa kó lówó lápò, wàhálà ni ó máa dà fún ètò ìlera ẹ̀.
Ìlera lọ.
Ẹni tí ibi tí ò bá lè sí ààbò, ó ní ojú owó lójú. Ìlú tí owó bá mọ̀ pé kò sáàbò mẹ́, owó ò ní lọ́bẹ̀. So tí ààbò bá wà ń lò, owó wọn á fọkàn balẹ̀ láti ṣe. Ẹni tó bá wà ń bẹ̀ á ṣe business, wọ́n á tajà, wọ́n á rajà. Ẹni tó bá fẹ́ ṣèké gbá ṣàwò, wọ́n á kó nǹkan wọlé, wọ́n á tà, wọ́n á tún kó mi wá, wọ́n á tún tà. Àwọn tó bá fẹ́ ṣe àgbẹ̀, á ṣe ọ̀gbẹ́, á lẹ́yìn ta nǹkan pẹ̀. Kò ní ṣe pé àwọn kan lọ dín nǹkan kó ń tà àbí ìjọba lọ sóko, wọ́n ní kí wọ́n máa káwọn kan gba àwọn kan, wọ́n ní kí wọ́n máa lọ gba certificate àwọn sójà kan tó lọ sórí kó wọn kankan bẹ́ẹ̀, kò ní sí nǹkan bẹ́ẹ̀. So gbogbo òkè ló ń fà tẹ́lẹ̀ pé gbogbo nǹkan mẹ́rin ló so papọ̀ mọ́ ìgbáyé gbádùn ọmọ ẹ̀dá. So ìgbáyé gbádùn ọmọ èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló jẹ gómìnà Ṣèyí Mákindé lógún. Ó sì a sì fi dá ní gbogbo àwọn aráàlú lójú pé àwọn gbẹ́sẹ̀ lójoojúmọ́ láti rí pé ìgbáyé gbádùn àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn èèyàn tó ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó tún gbọ́rọ̀, ó tún gòsìgòsì, ó tún dá sí lójoojúmọ́ ni.
Kò yóò tún máa lọ sókè lálá sí.
Lọ sókè àtúmọ̀ dá sí.
A máa tún retí àrà tuntun nínú ọdún tuntun eléyìí tí à ń lọ yìí. Gbogbo iṣẹ́ tẹ̀ dẹ̀ dáwọ́lé, à ń retí ká kẹ́ bẹ̀rẹ̀ sí ní sí àwọn iléeṣẹ́ yẹn lọ́tùn lósì nínú ọdún tí ń bọ̀. Kí Ọlọ́run ọba kí ọba yìí gbé ẹrù ọ̀hún, ọba yìí gbé dé èbúté láyọ̀ àti àlàáfíà.
Tẹ́ bá rí i pé kankan wà tá a máa ń ṣe tí a bá lọ sí ọ̀nà kan ní àbílẹ̀ṣẹ̀ kan ní, gómìnà á sọ pé iye oṣù báyìí ni wọ́n fi ṣe iṣẹ́, iye oṣù báyìí ni wọ́n fi ṣiṣẹ́. Gbogbo oṣù yẹn, gbogbo kàlẹ́ndà yẹn láti tò sílẹ̀ tá a sì ń tẹ̀lé ní ṣiṣẹ́ ń tẹ̀lé. So láti ọdún tí a fẹ́ wọ̀ yìí, ọdún kí a máa ṣí ọ̀nà, ká máa ṣí àwọn iléeṣẹ́ tó yẹ pé ìjọba ti lálẹ́ ní a máa fẹ́ wọ̀.
A wí pé sọ bẹ́ẹ̀ nínú ọdún tá a fẹ́ kó sí Gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pè yín, a sì tún wò yín, ojú gbogbo ó ń wà ní ara ìjọba yín.
Ẹ̀sìn ìjọba.
A sì ń retí àwọn nǹkan kàbìtìkàbìtì tí ó jẹ́ àǹfààní fún ìpínlẹ̀ Ọ̀yọ́ síwájú àti síwájú sí. Kò ní rẹ̀ yín o. Ẹ ṣe tá a pè yín tí ẹ jẹ́ wa láàárọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ lẹ́nu akọ̀wé fún gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá ìgbín kàkàkà ẹ̀bìtì kàkàkà. Ẹ ṣé o tí a pè yín.
Ọgbọ́n ìmọ̀ òye Ọlọ́run bá ní fi fún ni o. Ìmàwé ọ̀tọ̀, ìmọ̀ akéwì ọ̀tọ̀, ìmọ̀ àlùkùránì tí parí gbogbo ogun. Ẹni tó nímọ̀ tó yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ Ọláìmọ̀ Naturalist Care ló ń pe àkíyèsí oníkojúkò sí pé bẹ́ẹ̀dọ̀ bàbá dogun ti ń jà òun ni wọ́n fi pẹ́ lórí ìrìn àjò àti la. Kí ló dé tọmọ bíbí inú ẹni soríire tán tí ọ̀nà tí òbí ṣe bọ́ lọ́wọ́ ọba ní sọmọ, ṣùgbọ́n kò kájò láàyè tó dájú. Kò sì sẹ́ni kankan tí ò ní ní irúfẹ́ àìsàn kan tàbómi tí ń dà láàmú. Ọláìmọ̀ Naturalist Care lórí àìsàn tí ń bára wọ̀ yá àjà. Ewé ń bẹ, oríkì rẹ̀ wà lórí ewé àtẹ̀gbọ́ ní o pẹ̀lú ìmọ̀ ṣẹ̀dá tí wọ́n fi ń ṣèwòsàn àìsàn ara gbogbo níléeṣẹ́.